La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio, QH TV, Accra and beyond. Tẹ́ bá ń gbọ́ gbìgbìgbìgbìgbìgbì, àbẹ́ bá ń gbọ́ tí gbogbo ẹ̀ tó ń kú rìrìrìrìrì, ẹ̀ ń láti mọ̀ pé iléeṣẹ́ QH Radio ibẹ̀ la wà tá a ti ń ṣe bẹ́bẹ́ o. Ọ̀rọ̀ Esabod àti Portable ó ní nǹkan tá a mú wá fún yín. Ìyá Esabod, wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí Portable fi ránṣẹ́ sí wọn. Òun ni màmá bá ṣe ní wípé àìlèjà òun nìkan ni pé ìta bàbá mi ò débí. Màmá ò dẹ̀ wò wípé bọ́yàn ti dàgbà ní ẹ wá rò pé àwọn nǹkan kan ń bẹ tẹ́ pé tí àwọn ọba tú jáde lórí ọ̀rọ̀ Portable, wọ́n rí i pé kò ní í dùn máwọn inú rárá. Ìdí nìyẹn o. Ìyá Esabod, màmá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn mọ̀ nípa Portable, màmá tú jáde. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ńlá ni o. Voice ìyá la máa play, ọ̀rọ̀ tí ìyá Esabod sọ la máa jẹ́ kẹ́ ẹ gbọ́, òun la máa fi hàn yín, tá a máa jẹ́ kó kí etí yín kó gbọ́ bó ṣe rí ọ̀rọ̀ yẹn gangan gangan gangan. Òun la máa jẹ́ kẹ́ ẹ fetí gbọ́ o, kẹ́ ẹ dẹ̀ gbádùn nǹkan tó wà ńbẹ̀, kẹ́yìn náà dẹ̀ wá comment. Kó wá tó dípa máa lọ sórí voice yẹn, ìròyìn kan rèé tó ní pé ọkọ ìyàwó, ìyàwó àti ọmọ méjì àti èèyàn méjì míì, wọ́n ní wọ́n kú lẹ́yìn tí wọ́n kó sí ilé tuntun, kọ́lọ́mọ́jì àrírú ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí ikú tó pa odidi mọ̀lẹ́bí kan nílùú Onitsha. Ifeanyi Theophilus Oko, ìyàwó rẹ̀, àwọn ọmọ méjì, mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ àti ọmọkùnrin kékeré kan ni wọ́n sọ pé wọ́n kú lẹ́yìn tí wọ́n kó wọ inú ilé tuntun kan tó wà ní Nkwele GRA nílùú Onitsha. Ọ̀kan lára àwọn alábàágbé wọn tó jẹ́ pé onítọ̀hún ní pé kí ìròyìn má dárúkọ àwọn, òun ló ṣàlàyé wípé àpapọ̀ àwọn tó kú nínú ilé náà jẹ́ mẹ́fà. Ó ní a gbọ́ pé ìyàwó rẹ̀ bímọ lọ́jọ́rú, ó lọ sí ilé ìwòsàn lọ́jọ́ àìkú Sunday. Lẹ́yìn tí ìyàwó rẹ̀ bímọ tán ni wọ́n ṣe ayẹyẹ ìṣílé. Lẹ́yìn náà la gbọ́ pé gbogbo wọn wọ́n ti jáde láyé, àmọ́ ọmọ kékeré jòjòló tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí òun sì wà láyé ní tiẹ̀. Ìròyìn sọ pé ní ọjọ́ 17 oṣù keje ọdún 2023 yìí ni wọ́n ṣe ìsọmọlórúkọ tí wọ́n sì kó sínú ilé wọn tuntun, àmọ́ òkú wọn òun ni wọ́n gbé jáde níbẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, alẹ́ ọjọ́ ìsinmi làwọn àlejò wọn kúrò nínú ilé náà tí àwọn náà sì sùn, ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn yóò fi bẹ̀ wọ́n wò lọ́jọ́ kejì, òkú gbogbo wọn òun ni wọ́n bá nínú ilé. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbìyànjú láti kó àwọn èèyàn ọ̀hún lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, ó ti bọ́ sórí nígbà náà. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tá à ń sọ yìí. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkenga, sọ fún BBC pé àwọn ti ṣe àwárí ilé tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Ó ní a tún ti ń wádìí.
Lórí ilé ìwòsàn tí wọ́n kó wọn lọ, àti pé àti ilé ìwòsàn àti nǹkan tó ṣẹlẹ̀ gangan, gbogbo rẹ̀ ni wọ́n sọ pé àwọn máa fi hàn láìpẹ́. Kó wá tó di pé a lọ play voice ìyá Esabod, kó tó di pé a ṣe àfihàn rẹ̀ fẹ́yìn èèyàn, ìròyìn kan rèé tó jáde tó ní pé kẹ́ ẹ wo ọ̀nà mẹ́sàn-án tí ìjọba ìpínlẹ̀ àti ti àpapọ̀ yóò fi mú àdínkù bá ìyà tó ń jẹ aráàlú torí ọ̀wọ́n gógó epo. Ìgbìmọ̀ tó ń rí sí ìfẹsẹ̀múlẹ̀ ọrọ̀ ajé ní Nàìjíríà, wọ́n ṣe ìpàdé kan ní ọjọ́ Àlàmísì láti wá ojútùú sí ìyà tó ń jẹ aráàlú o torí èlé tó gun orí epo lítà petrol. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù keje ọdún 2023, òun ni ọ̀gá àgbà àjọ elépo rọ̀bì Nàìjíríà NNPCL, Malam Mele Kyari, ló kéde pé lítà epo bẹntiró kan ó ti fò fẹ̀rẹ̀ sí 650 náírà o. Ariwo sọ lórí ìkéde yìí tí gbogbo èèyàn àti gbogbo owó oúnjẹ àti gbogbo owó ọkọ̀ àti àwọn ohun èlò ó sì gbowó lórí gègé, èyí tó mú kí àwọn aráàlú máa pariwo pé ìgbé ayé kò dẹrùn fún àwọn rárá o. Ìdí sì rèé tí ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé tí wọ́n fi ṣe ìpàdé ní ọjọ́bọ̀ Thursday láti wá ọ̀nà tí ayé yóò fi dẹrùn fún àwọn ọmọ Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ló darí ìpàdé náà tí àwọn gómìnà gbogbo ní ìpínlẹ̀ 36 tó wà ní Nàìjíríà tán náà sì wà ń bẹ̀. Bákan náà ni àwọn tọ́rọ̀ kàn láti Báńkì Àgbáyé àtàwọn àjọ tó jẹ́ ti ìjọba ní Nàìjíríà àánú gbẹ̀yìn níbi ìpàdé tá à ń sọ yìí. Ìgbésẹ̀ méje tí ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ fẹ́ gbé láti lè mú ayédẹrùn fún àwọn aráàlú torí ọ̀wọ́n gógó epo petrol. Alákọ̀ọ́kọ́ ni pé ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní pín àwọn oúnjẹ jíjẹ oníhóró fún àwọn aráàlú bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé lọ. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba àpapọ̀ yóò tún pín ajílẹ̀ fáwọn aráàlú láti ipasẹ̀ báńkì àpapọ̀ ilé wa kí wọ́n lè fi ṣiṣẹ́ ọ̀gbìn, kí oúnjẹ lè sun oníkálukú bọ̀. Ìjọba àpapọ̀ yóò fọ́n àwọn ọkọ̀ bọ́ọ̀sì bọ̀gìnì tí yóò máa lo gíláàsì, tí yóò máa lo gáàsì sígboro láti mú ẹ̀dínwó bá owó ọkọ̀ èrò lójú pópó. Ìjọba àpapọ̀ yóò mú èlé bá owó oṣù àwọn òṣìṣẹ́ àpapọ̀ láìpẹ́ lẹ́yìn ìjíròrò lórí ọ̀rọ̀ ọ̀hún tó yẹ kó jẹ́ déédéé owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. A tún wá gbọ́ pé ìjọba àpapọ̀ wọ́n tún pàṣẹ fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ṣe ètò pínpín owó fáwọn mẹ̀kúnnù, èyí tí yóò wáyé nípa lílo àkọsílẹ̀ ìjọba ìpínlẹ̀ tí yóò sì dá lórí bí oníkálukú ìpínlẹ̀ bí wọ́n ṣe jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìjọba ìpínlẹ̀ yóò tún máa pín ẹ̀bùn owó fún àwọn òṣìṣẹ́ ìjọba fún oṣù 6. Àwọn ìjọba ìbílẹ̀ gbọ́dọ̀ rí dájú pé wọ́n san gbogbo gbèsè owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ lówó. Ìjọba yóò tún bẹ̀rẹ̀ sí ní ró àwọn olókoòwò kéékèèké lágbára, wọ́n mọ̀ yá wọn lówó. Bákan náà ni wọ́n ní ìjọba tó ṣèlérí wípé ètò yóò bẹ̀rẹ̀ lọ́gán o lọ́nà àti ṣe àyípadà sí ìpèsè iná ọba tó. Ẹ̀yìn yẹn wa ọjẹ́ díẹ̀ lára ìròyìn tá a rí gbámú, ṣùgbọ́n ẹ jẹ́ àkọjá lọ sórí n tó ṣẹlẹ̀ láàrin Esabod àti Portable. Ọ̀rọ̀ ńlá ni o tó jẹ́ pé season film òun ni wọ́n sì ń pe ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀.
O ní manners at all. You just an idiot. Idiot ní motherfucker. O ní láti bá gbogbo àwọn tó sórí mi tiẹ̀ mind gbogbo àwọn manager ṣó yẹ mi mind gbogbo àwọn manager tó ti bá ṣiṣẹ́ sórí ẹni tó kọ́kọ́ gbé ẹ jáde kò gbá gidi. I don't know him and I don't fucking want to know him. O ní láti lọ́ba kó ṣàdúrà fún un torí owó ẹ̀ ló ná. At the end of the day, ó parọ́ mọ́ ni. Ṣé gbogbo àwọn manager tó máa kọ́kọ́ gbéyàn dé limelight, of course, ṣé gbogbo wọn kọ́ ló máa di bí tán ti ṣe kọ́ wọ́n ti ń jẹ ni? Kí ni dérú ẹni tó ń po nílùú? Ṣé wọ́n ọmọ kékeré tó ti wọ 30, ọmọ yẹn tó ti bímọ fún ẹ, ìwọ ń tó kó gèmí ń tó bò ó jẹ kí wá ní èbú tó sọ pé mò ń tó bò ó jẹ? Ẹ tún gbọ́n tó wí ní mò ń tó bò ó jẹ. Ó máa sún mi náà ọdún yìí o, òbò mi náà ṣàn problem yẹn.
Hello, mummy Esabod, àbí kí ló ń pè yín? I go by name Portable ọmọ lálọ́ mi, èmi ní kí ló máa fà á já ọmọ àjẹ́ ọ̀run, èmi ní Késàrì, ṣẹ́ ń gbọ́? And now, even though you go to Sẹ̀lẹ̀, you cannot become a celebrity. Ó hàdí gan lónìí Ṣọlá. Mummy Esabod, gbogbo ìbùkún ẹ̀ tó kò jẹun lọ́la yẹn. Ẹ̀ nà ẹ̀ okay now, ẹ̀ ní mi, ẹ̀ ṣe pé mo.
Man, you carry my matter for head, you think say you go sell, even you sell, you no go gain. Madam, you say I do ritual, na so I hear they say you say I do ritual. So come out, make you come tell people say evidence pé mo ṣe ẹni tẹ́sù bá fún ẹ. No, gbàgbé, ṣùgbọ́n ti gbà fọlọ́run ló ń gbọ́. Àwọn ò gbà lọ́wọ́ èṣù ló gbọ́, ọwọ́ Ọlọ́run làwa ti gbà. Grace ni is not disgrace. Grace wey no dey disgrace. Ọlọ́run, mo ń bẹ lọ́run owó tó yẹ pé màmá sọ pé mo. Hello, mummy Esabod, àbí kí ló ń pè yín? I go by name.
Kí ni nǹkan tó tún sọ ń bí? Olórí burúkú ni wọ́n sọ pé mò ń wíṣọ ọmọ yẹn ní báàdì báàdì kọ́, ìmọ̀ràn ni. Mo ti block ẹ, ò lè gbọ́ mi mọ́ná. Mo ti block ẹ. Ìmọ̀ràn ni. Tó bá di pé wọ́n sọ pé Ọlálọ́mí kú nísìnyí, èyí lẹ́ máa kọ rest in peace sísẹ̀ kẹ́ tètè caution ẹ̀, kẹ́ tètè caution ẹ̀. Tó bá yẹ pé n tó mu ò bá lára mu, bóyá Colorado tó mu, kó lọ stop ẹ̀. Àwọn ń wò ríran láti bí ọdún 2 tó ti break line ní wọ́n náà wọ̀nrán ló ń ṣe ọ̀tọ́ kó dẹ̀ lọ gbàgbára lọ́wọ́ èṣù, kó lọ dá èṣù padà. Ó ní mo bímọ tèmi, ṣé ó gbà ó mọ̀ pa gan ni mí ni? Ṣèbí Lizzy sọ pé àwọn ọmọ òun ti kú ẹ́? Ṣé ó gbà pé Lizzy sọ pé mi ò lọ́mọ láyé ni? Olórí burúkú, ẹ̀yin náà lẹ máa tì lẹ́yìn tí ayé ọmọ yóò fi bàjẹ́. Nígbà tí dá green kú, kò sẹ́ni tí ò kú ẹ̀ títí tí ó dùn tó rọmọ kékeré ni. Àsìkò tó blow, kò yẹ kó kú báyẹn. Advice ni à ń fún olórí burúkú ọmọ òṣìṣẹ́ pé Portable yìí, Ọlálọ́mí. Bí ìbáṣe pé ayé ti di ayé pé ẹ afẹ́dóyàn afẹ́dóyàn, tó yẹ kóbìnrin mọ gbogbo lẹ́fọ̀ ọmọ tí tó burẹ́wà bí ìgbà tí ò fáyìn, tí ò ní nǹkan kan yẹn náà, okó òdì rẹ̀ gan ò fáyìn. Mi ò mọ péègì ẹ̀jẹ̀ wò, mi ò fọ́lú ẹ̀, wọ́n ló tún ti post. Sísìn fíìmù ẹ̀yọ́ mi wé sàmọ́ bá mi crop tó bá ti post ìwà fún lẹ́sì. Ìjà ìdùn, ìjà ìdùn. Ẹ mọ̀ pé wèrè méjì, tí wèrè méjì bá jà, ayé ó wò wá. Wèrè olórin àti wèrè blogger ni o. Kí nìkan tó post? Èmi ò rí síbi tó ti bóyá.
Àbí kí ló ń pè yín?
Ok,
I go by name Portable ọmọ lálọ́, èmi kí ló máa fà já ọmọ àjẹ́ ọ̀run, èmi ní Késàrì, ṣẹ́ ń gbọ́? Kò sọ bá ń Ṣàngó, Késàrì ló wà ń bẹ̀. Ẹ̀ nà.
Àwọn èèyàn fẹ́ lálọ́ ní ọwọ́ mi gbọ́. Portable, inspiration wo ló ní? Ọmọ orí kan, ìwọ ọmọ orí kan tó release tí gọ́ọ̀mẹ̀ntì tó ṣiṣẹ́ tó ní orin yẹn ò lè release ẹ̀ because wọ́n ní pé ò wá inspirational. Tó bá yà, wọ́n sì máa ban gbogbo orin yẹn, wọ́n sì máa ban gbogbo orin yẹn all over the world.
Màmá Esabod sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yìí tó jẹ́ pé kò yẹ kí èèyàn ó fojú fò. Òun ni ọ̀rọ̀ tí màmá sọ wípé wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí pé bí Portable ṣe ń hùwà, àwọn rí pé ó yẹ kó lọ bẹ kó gbagídí promoter tó kọ́kọ́ promote ẹ̀ tọ́jọ́ jà níbẹ̀rẹ̀. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni ẹ̀yìn yẹn wà? Ọ̀pọ̀lọpọ̀ ní ìyá Esabod ń bínú ògo Portable ni. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Bí ìyá Esabod ṣe sọ̀rọ̀ ìmúná tí pé bàbá Kọ́lá Olóòtú náà ti sọ̀rọ̀ yẹn rí pé kí Portable ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. But láàrin ọ̀rọ̀ tó ń lọ láàrin ìyá Esabod àti Portable, tá la lè pè láláṣejù náà àwọn méjèèjì? Ṣé ìyá Esabod, ṣé lóòótọ́ ni pé wọ́n ń bínú ògo Portable ni, àbí Portable fúnra ẹ̀ òun ni ò mọ nǹkan tó ń ṣe pẹ̀lú bó ṣe máa ń sọ̀rọ̀ ni? Portable ò lè ríra ẹ̀, ìyá Esabod ò lè ríra ẹ̀, but ẹ̀yin tẹ́ ń wò wá, mo wà very sure pé ẹ̀yin mọ ẹni tó já láṣejù. Ẹ jẹ́ á rí comment yín sà, ẹ jẹ́ á rí comment yín mà. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá.
TV, Accra and beyond.